Olórin Dáfídì nínú Sáàmù orí 16, kó bá wo ẹsẹ̀ 6 lébẹ̀. Yóò okùn títa yóò bọ́ sọ̀dọ̀ mi níbi àyèyẹ̀. Èyí ni pé ọ̀rọ̀ ayé o, ibi àyèyẹ̀ lè kọ sí mi. Sáàmù lí wí bá, gẹ́gẹ́ bí ọnìkan, wọ́n gbọ́dọ̀ ṣàwárí ibi kò okùn títa nì kó ti kọ̀dí sí ọ̀dọ̀ rẹ. Èyí túmọ̀ sí pé okùn nìkan ṣe ọlọ́bọ̀rọ̀ ṣá débi pé wíwá yóò rí tẹ̀rẹ̀ ṣe lébẹ̀. Ṣùgbọ́n ibi kò okùn títa bá ti yà, ọ̀nìyàn ríbi di umú, á rẹ̀ á fa ire, òdùnnú, ayọ̀, òtẹ̀síwájú, ìgbéga, kété ohun kò nílò nínú ayé, á bẹ̀ sí á fa sí ọ̀dọ̀ rẹ̀. Púpọ̀ ayẹyẹ kọlọ́run gbé ìyẹn ọmọ rẹ̀ sí, ibẹ̀ lè yí ni o. Olólórí ní rí o títí, títí, tí yóò okùn títa yóò bọ́ sọ̀dọ̀ níbi ayẹyẹ, òun jogún rere. Tí wọn náà yóò wí bá lónìí, òun jogún rere. Àbí wẹ̀ lọ́ra ara kẹ̀ kábàámọ̀ wí orílẹ̀-èdè ibi kan bí ọ sí, wẹ́ ẹ ṣọ́ra rẹ̀. Níbikíbi kọ́ bá yà lágbàáyé, kọ́ bá jẹ́ lọ ẹ̀tọ́ lọ ti ṣàrìbápàdé ìrere, kó gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ. Ketekete ti yí padà o. Bíbélì wí kété ohun àtijọ́ bí ègún, bí ìrora ọni pin, bí ò bá ara ọni dárò, bí ipò pé àìnírètí, ìkété ohun àtijọ́ àtẹ̀ṣẹ̀, àtòdálẹ́bi ẹ̀ṣẹ̀, bí wọ́n ti kọjá lọ. Ikú wa kíyèsí bá o, ìkété pátá o, ẹ ọ̀rẹ́ dá titun. Wẹ́ẹ̀ gbọ́dọ̀ gba ọ̀dálágara láàyè. Wẹ́ẹ̀ gbọ́dọ̀ gba ìjákulẹ̀. Torí pé Ọlọ́run ó jó lóore ọ̀fẹ́ sí ọ. Kó bá ti ní Jésù bá ní, ó yẹ kó dáwé ọ̀dùnnú, kó ayọ̀ nítorí kẹ́ okùn títa dáradára, ọ ti kọ̀ dí, ọ ti bọ́ sọ́ rẹ. Gbogbo àkọ́ rẹ tẹ èkú dání. Tẹ́rẹ́, òun ni tayọ̀. Kó bá dẹ̀ òun náà lọ tọ́, wà á rí i pé ipò kọ́ ẹ̀ á nì, àwùjọ àbí àdúgbò kọ́ bára rẹ nì, tẹ̀rẹ́ ti dára ju ti ọmọ olùmúrìn. Ó yẹ kó mọ oore Ọlọ́run fún ẹ̀bùn ọ̀fẹ́. Ẹ ṣe kó mú ara rẹ aṣàkàwé ọmọnìkejì wí kó ohun kan ní í ṣe, iye ohun kan ní í ṣe. Olórin Dáfídì wí bá, yóò okùn títa dáradára, ó bọ́ sọ̀dọ̀ mi níbi ayẹyẹ. Èmi gẹ́gẹ́ bí ọnìkan o, mo ní ogún rere. Ṣé ìwọ náà lógún rere? Ṣé ìwọ láyọ̀ lórí ohun kété kan Ọlọ́run ti ṣe nínú ayé rẹ? Ṣírò ìbùkún rẹ. Ọ̀rọ̀ nìkan lọ, kẹ́ ẹ̀ sí jíjẹ ká mú jẹ. Ọ̀dẹ̀ ẹ̀rọ nìkan lé jíjẹ, kẹ́ ẹ̀ sọ ká mú gbé sí ẹnu rẹ̀. Ìgbà mìíràn, ọ̀yàn yóò lórí kórìí òun fẹ̀rẹ̀ gẹ̀gẹ̀gẹ̀. Ṣùgbọ́n kẹ́ mo ní fìlà ká mú dé. Olòmírìn kọ́ bá dẹ̀ rí fìlà ọ̀rẹ́, ilé dán yìnrìn yìnrìn yìnrìn. Ṣùgbọ́n èso rí ká mú dé, ohun ìdùnnú, ohun ayọ̀, ohun kan kí ni kú oríire sí ni pé kọ́ọ̀nìyàn bá ti di àtúnbí, kó dọmọlẹ́yìn Jésù Kristi, kàn pààrọ̀ orúkọ rẹ̀ kúrò nínú ìwé ẹ̀ṣẹ̀ sínú ìwé ìyè. Okùn títa dáradára, ó ti bọ́ sí ẹ̀hà tọ́ nìní. Wọ́n ti gbọ́kọ́ ure, Jésù ti gbọ́kọ́ ure, ó ti gbé kó. Àrìmú falẹ̀ ohun àyèyẹ, á fa sínú ayé rẹ̀. Kétékété kò nílò láyé láti ṣe àlùyọ, òun lọ kọ́kọ́ Ọlọ́run gbélé Ọlọ́run. Wàá mú fa eré ayẹyẹ, wàá mú fa sí ọ̀dọ̀ ara rẹ. Ìwọ gan gẹ́gẹ́ bí ọnìkan, wọ́n kò tó dẹ́dẹ́ láǹfààní ju èèyàn ọmọ odòmúrìn ni. Torí kẹ́ ẹ, torí Ọlọ́run fúnra ara rẹ̀, òun ni ogún rẹ. Ọlọ́run fúnra ara rẹ̀ dẹ̀ ní ọrẹwà. Ayékáyé kan Ọlọ́run bá ti yí ọ, ọ̀nì ń ṣoríire. Ayé rẹ, ẹ lọ ọ̀nì ayẹyẹ. Gbogbo àkànyàn fẹ́, kan fẹ́ ṣe ìdájọ́, ẹ kàn yan nínú adájọ́ èyí àbí adájọ́ ẹ̀tọ́. Ṣùgbọ́n ìdájọ́ tọlọ́run, àtọ ọ̀nà kan Ọlọ́run á gbáyé ọ̀nìyàn gbà, ó jẹ́ ọ̀nà àánú, o. Kéèsì tẹ̀rẹ Ọlọ́run léyà, ọkọ̀ dẹ̀ dá lé yìí ni.
Mo kí ọ kóre torí pé o ṣoríire. Wọlé lucky. Wéèrí bá ní àánú ní yí ọ ká. Bí tí o gbà kí rẹ́ra rẹ̀ hàn kẹ́ bá ráhùn wá kan rí pé Ọlọ́run kan dédé ṣùyanu ni ó ṣe kò ọ́ torí kẹ́ ẹ̀ torí pé okùn títa ọ bọ́ sọ̀dọ̀ rẹ níbi ayẹyẹ. Ò ṣoríire. Ó yẹ kó a yin Ọlọ́run lójoojúmọ́ ni o fún àǹfààní kan ní. Wí ọmọ Ọlọ́run lọ ẹ̀ mọ̀ yín aláìmoore o torí pé o ní ogún rere. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán kò tí omi ó kì í ṣẹ̀ṣẹ̀ ràgó torí pé okùn títa rere kọ́ ṣayẹyẹ ọ bọ́ sọ̀dọ̀ mi níbi ayẹyẹ. Mo jà kó jogún rere. Ire o.